Still on justice for Mohbad, my people, hey, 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 wonders dey say e shall never end. How come Mama Mohbad, every given time wey she dey get muscle, na where they dey talk about money matter? Hey, see person wey im pikin still dey for morgue, lie down lifeless, go just dey every Eke market day, anything make her come out na money, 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 money matter. Na e dey talk, e no dey after the justice for him son. Who does that? My people, no be small thing o, no be small matter dey this ground, no be small thing dey this table. I no just wan talk too much because the whole thing, e dey weak my body like idodo wey fall for inside water, as if Mama Mohbad was never Mohbad's mother. Because e dey baffle me why e be say wey dem for keep money aside, concentrate on the main issue at hand, but no. Wunmi Cynthia Adebanjo too come out on live interview say na Papa Mohbad na him wan collect everything wey belong to Mohbad, this, that, that, that. But at least, even if the man dey wan collect everything wey belong to Mohbad, we dey see am say him say e want justice for him son, and e dey cry am out every blessed day to make sure say him pikin get justice. But una wey una no dey after the property, una no dey after the money, on daily basis, una come out, na money matter na una dey come talk. Most especially this Mama Mohbad, my people, make una come hear her, make e no be like say na me come dey talk wetin she no talk or wetin I no know. My people, make we gather, make we watch am together. But before then, I still remain una humble girl, Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Pé King White ò fowó yẹn jíṣẹ́, àfìgbà kan tó jẹ́ kẹ́ gbọ́ ni King White ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn fowó yẹn ṣe kankan, àwọn fowó yẹn já block. Meanwhile, kò rí bẹ́ẹ̀ another. And King White jẹ́ ọ̀tọ̀ ní àlàyé tí King White ṣe. So mi ì fẹ́ sọ àlàyé tí King White ṣe ná. Mo kọ́ mo fẹ́ gbọ́ títí ike ká wá wò bí àwọn tálì bọ́ orí live ni mo wà.
Ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín.
Ẹ ṣé gan. Mo mọ̀ pé ikú ọmọ mi ló jẹ́ kí gbogbo rádaràda yìí máa ṣẹlẹ̀ sí mi. Bẹ́ẹ̀ ni mo sọ, torí mo ti ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde látijọ́ yìí. Láti last week báyìí, àwọn èèyàn ò jẹ́ kí n nísinmi. Kí ló dé? Owó tẹ dá fún mi lọ́jọ́ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, yín lẹ pè mí, ẹ lè fẹ́ kí n sọ̀rọ̀ lẹ ṣe pè mí. Tó bá ṣe kálukú, ó máa ṣe. Ọlọ́run tó dá promise, ó máa gbèjà ìjà. Ẹ̀yin lẹ ń ṣe wá lóore, kí ló dé tẹ̀ ń bára yín jà? Ni mo sọ pé mi ò gbowó lọ́wọ́ anybody, mo sọ fún King White. Mo ní mi fẹ́ gbowó, owó tó bá fún mi, ó fi máa ń bú mi, ó fi máa ń ṣépè fún mi. Kí ló fún mi lówó fún? Kò sẹ́ni kankan tí mo bọ́ síta pé ẹ jọ̀ọ́ wá fún mi lówó, ẹ ṣàánú mi lẹ fi fún mi lówó. Ṣùgbọ́n at the end of the day, èpè ni màá máa gbọ́ lórí àwọn owó yẹn. Wọ́n á tún máa gbé mi ṣépè. Àwọn kan tún máa bú mi pé mo ti gbowó lórí òkú ọmọ mi, mo gbowó ẹ̀ mọ́, mo ti gba owó lórí òkú ẹ̀. Ah, kí ló dé tá ṣé bẹ́ẹ̀ lẹ fún mi lówó yẹn? Kí ló dé fi sọ pé ṣé owó òkú ọmọ mi ni mo gbà yìí? Ṣé bẹ́ẹ̀ fi ṣàánú mi ni? Mo jẹ́ appreciate ló gbogbo àwọn tó ṣe mí lóore. Gbogbo àwọn tó fún mi lówó àti tí mo mọ̀ tí mi ò mọ̀ máa ń gbàdúrà fún. Ọlọ́run ló rán wọn sí mi. Ṣé mo ti pé King White tẹ́lẹ̀ pé àwọn kan fẹ́ fún mi lówó? Mo sọ wọn pé mi ì fẹ́ owó. Mi ì ní parọ́ fún yín. Kì í ṣe bóyá owó wù mí. Ó wù mí ṣùgbọ́n mi ì fowó wàhálà. Mi ì fowó sọnù. Mi ì fowó tó jẹ́ pé má ti gbà, má ti ná gan, ẹ̀rù máa máa bà mí. Torí nǹkan tí mo máa gbọ́ lẹ́yìn owó yẹn pé mo ti gbowó òkú ọmọ mi mo gbà. Òun náà wọ́n ti ń dáwó fún, ó ti ń tọrọ owó. Kò sí nǹkan tó fi mí wé tán lórí pé wọ́n fún mi lówó. Mo sọ fún King White pé mi ò fowó. Later, King White pè mí pé wọ́n fún mi lówó kan, mo ní mi ì fẹ́. Mi ì fẹ́ torí pé mi ì fowó tó máa fi bú mi. Wọ́n ní àwọn tẹ́mi ni. Mo ní mi ì fẹ́ gbó lọ́wọ́ anybody. Tó tó dè ní. Mi ì fẹ́ gbó lọ́wọ́ ẹ̀yin ṣáà fún mi lówó, ta ló gbọ́ lẹ́nu gbogbo èèyàn pẹ́ fún mi lówó? Oríṣiríṣi àtàmọ́ àtàmọ́ náà máa fi wé. Tí wọ́n sọ yìí, King White gbà tó fẹ́ tó mo sọ ń kọ́ máa gbowó lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ wá ṣe ọ̀rọ̀.
Ní ọjọ́ kan, mo wá bí wọ́n, wọ́n sọ fún mi pé owó kan àwọn tèmi ti fún wọn ní owó yẹn. Mo ní kó má gba owó yẹn. Wọ́n ní mummy, wọ́n fẹ́ fi ṣe mí lóore, wọn ò ní bú mi, wọn ò ní fi sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún wọn, mo blame wọn sì ká ní wọ́n gbọ́rọ̀ mi jọ yẹn, wọn ò ní gba owó yìí. Òun ló ti fi ń bu wa, òun ló ti fi di wàhálà, ọ̀rọ̀ owó ló ti di wàhálà láàrin wa tí ò dẹ̀ yẹ kẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tèmi tẹ́ ní kí wọ́n fẹ́ fún mi lówó, tó bá fún mi lówó tó máa fi bú mi. Mo mọ̀ wọ́n, wọ́n máa ń bú mi, wọ́n máa ń bú mi, wọ́n máa ń bú àwọn ọmọ mi. Kò sí nǹkan tó kì í fi wá wé. Gbogbo èmi mo máa ń gbọ́, ejò ló máa ń pè mí. Tí máa sọ̀rọ̀ àdàbí sìn wá ni mo ṣépè. Kò dé ṣépè, nǹkan tó yàn bá ṣe ló máa gbà. Mi ò ṣépè fẹ́ anybody, nǹkan tó bá ti ṣe ló máa gbà. Mo ní mi ì fẹ́ owó wọn, mi ì fowó anybody mọ́. Ẹni tó bá fẹ́ ṣàánú mi, tí ò bá ní fi bú mi, kó ṣàánú fún mi. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣàánú mi, tó fẹ́ gba ìlọ́po ẹ̀ ní kó fi ṣe kẹ́ fún mi lówó, kẹ́ fowó gẹ̀rẹ́ sí mi. Wọ́n ti sọ pé owó ni mo mọ̀, wọ́n tún bú mi títí pé owó ni mo mọ̀, alátẹnujẹ ni mí. Mo mú gbogbo ọ̀rọ̀ yẹn, mo mú mọ́ra. Ṣé bí ọmọ mi ló kú? Tọ́mọ mi ò bá kú, wọn ní kálukú ni máa sọ̀rọ̀ oríṣiríṣi sí i. King White wá gba owó yẹn lọ́wọ́ wọn, ti gbowó yẹn lọ́wọ́ wọn. Wọ́n wá sọ fún mi pé owó yẹn, àwọn ti gba owó yìí lọ́wọ́ wọn, ṣùgbọ́n mo sọ pé mi ò fẹ́. Mo ní mi ò fẹ́. Oore ni wọ́n ṣe fún mi, wọ́n dẹ̀ bá mi ra, torí mi fẹ́ kí n máa tó àṣírí ara mi síta báyìí. Wọ́n jẹ́ kí n máa tó àṣírí ara mi síta nítorí owó. Wọ́n wá fi owó yẹn, nǹkan tó fi owó yẹn ṣe fún mi, wọ́n fi hàn mí. Mo tún kí wọn. Mo wá ní ayé ìbádẹ́ ti sọ wípé kí n tún lọ kí Tẹ́mi platform. Wọ́n sọ wípé èmi ni mo sọ pé mi ì fẹ́ owó, wípé àwọn kan sọ pé kọ́ má jẹ́ kí n mọ̀, pé kọ́ bá mi gba owó yẹn, kọ́ má jẹ́ kí n mọ̀ gbà tí mo sọ pé mi ò fẹ́ owó. Wọ́n á ní kí n wá ìsìn máa kí wọn. Ọ̀pọ̀ wá ṣe ọ̀rọ̀ èmi àti mọ́wùmí. Mọ́wùmí ló máa sọ̀rọ̀ yẹn, mi ní parọ́, torí èmi àti ìdájọ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, mi ò ní parọ́, nítorí mi ò ní parọ́ mọ́. Nǹkan tí mo bá sọ ni màá sọ. Ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ wípé wọ́n fún àdúrà ní owó ló bí ọ̀rọ̀ yẹn lẹ̀. Wọ́n á ní mi ò mọ̀ bí wọ́n fàdúrà ní owó, pé mo fi kẹ́ni kankan má dáwó fàdúrà, tó pé mi ìfẹ́ wàhálà. Gbogbo eré tà ń sá kiri, gbogbo owó tà lọ ló tí máa tí King White ná àti ìyàwó wọn, wọ́n gbé àwọn síta ń sìn, wọ́n bú wọn. Mo ní kọ́ máa wẹ̀ tó bá ń bu yín, ẹ fi ìyàwó wọn sílẹ̀, ẹ má wẹ̀ ẹ kó máa bú èmi. Kì í ṣe pé King White sọ fún mi, King White sọ fún mi. Èmi mo ní kó máa gbowó lọ́wọ́ anybody. Àwọn tẹ́lẹ̀ wọ́n lè sọ àwọn tẹ́lẹ̀ kan sí pé káwọn máa sọ fún mi. Later mo pè wọ́n, mo kí wọn. Mọ́mì mi gan gbọ́, ìgbà tí mọ́mì lájọ sọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ yẹn fi jáde báyìí, mi mọ̀ pé ọ̀rọ̀ àtẹ̀jọ sọ òun ló bọ́ síta báyìí. Ọ̀rọ̀ ẹgbẹ́ wọn fún àdúrà lówó, ọ̀rọ̀ ẹgbẹ́ yẹn náwó gan nípa ọ̀rọ̀ àdúrà ẹgbẹ́ lọ sí police station. Mi ò tọrọ owó lọ́wọ́ anybody. Mo rí bí wọ́n ṣe ń sáré owó. Mo ní kó ṣàfàdúrà lẹ mo nítorí pé mi ò fẹ́ wàhálà, mi ì lè máa tọrọ owó. Òótọ́ mo nídìí owó, mi ì lè máa tọrọ owó. Ọlọ́run máa ṣe fún mi. Wọ́n fi wá sọ pé wọ́n fún ẹ̀hún, wọ́n fún wọn ní 500,000 kan. Wọ́n á ní mi ò mọ̀ o. Mo ní ṣùgbọ́n gbogbo orí tó ń ṣe fún wa náà, ọ̀rọ̀ owó tó ń ná ló tàǹtí náà, ọ̀rọ̀ tàǹtí náà ní ọ̀rọ̀ pa lọ sọ́dọ̀ police station yìí, ó ti lé ní 3 million. Ojoojúmọ́ ni mo ṣàkáǹtẹ̀ sílẹ̀ tí wọ́n fi ná. Kí ló wá fàjà pé wọ́n fún wa lówó, fún wa lówó? Mo bẹ̀ gbogbo yín pé ẹ má jà. Tẹ bá nífẹ̀ẹ́ mọ́ òun yẹn, ẹ̀yin máa jà fẹ́. Mo sọ bẹ́ẹ̀ fún wọn. Mọ́ òun mo sì pè é, tó bá nífẹ̀ẹ́ ẹni tí mo bá ṣe gan, wọn ní bú mi. Wàláì, wọn ní bú mi. Tí mo bá ṣèkà fún ẹ gan, mi ò dẹ̀ ṣèkà fún ẹ, wọn ò ní bú mi. Èmi lọmọ mi kú, ọkọ títí ẹni ó lè má dùn wọ̀n, èmi ó ju èmi. Rádaràdá tí gbogbo wa ṣe, rádaràdá ní gbogbo wa ṣe. Ẹ fẹ́ wá justice, ẹ fẹ́ máa bára yín jà. Mo ní ẹ má bára yín jà, ẹ̀ ń tú àṣírí ara wa síta, ẹ̀ ń tú àṣírí ara wa síta. Àwọn jòsí gun ò ṣe tó yìí.
Ah, ìyá Mohbad.
Àwọn jòsí wọn ò ṣe tó yìí. Èmi àti yín lọ́jọ́ wa. King White yìí bẹ̀rẹ̀ ṣé ló tí o mọ́ mi ni mo ṣe mọ́ King White.
Up Josie team.
Èsì tó ń gbọ́ lẹ́nu gbogbo èèyàn pé torí pé mo wà pẹ̀lú mọ́mì làwọn ṣe ń bá mi ṣe. Nǹkan tẹ́ni ẹ sọ fún mi nìyẹn. Kí ló wá jẹ́ owó? Ẹ wá ṣàṣẹ ẹ̀gbọ́n owó báyìí, ẹ̀yin gba báyìí, ẹ ti gba 5 million, ẹ ti gba 5, 10 million, ẹ wá ń bú ara yín torí owó. Nǹkan tẹ́ ń bá mi wá, ẹ̀ bá mi wá mọ́. Ẹ wá debate lórí owó. Owó yìí máa tàn. Gbogbo yín lẹ ṣiṣẹ́ ẹ̀gbọ́n tẹ̀sí rówó. Gbogbo yín ni mo kí, torí kì í ṣe pépà lẹ̀ ná, owó náà lẹ̀ ná.
Inú ò dùn mí. Mo ti pe àwọn tẹ́mì, mo ti bá mo wọ́n ní mo pe mọ́ wù pé nǹkan táwọn tẹ́mì ṣe ní òun láìkí ẹ̀. Ìtìjú ló ń jẹ́ fún mi. Gbogbo ẹ̀ ló ń sọ fún mi pé ṣe bí ìyàwó mi ni mo wà, ṣe bí orí rádaràda tó ń fi mí ṣe. Ìyàwó jẹ́ títí bú mi bí wọ́n ti gbé nílẹ̀. Wọ́n ti gbé nílẹ̀, ẹ̀yin wá continue. Àwọn jòsí ti gbé nílẹ̀, èmi gan gbọ́n ti gbé nílẹ̀. Wọ́n tún sọ fún mi lọ́dọ̀ àwọn jòsí pé ah, mo gbọ́ fúnra pé ìyá Mohbad akú mọ́ ó kú dúró lórí ọwọ́ kan ni, kò lọ káàkiri, ibi tó wà náà ló ṣì wà. Inú yóò dùn pẹ̀lú yẹn. Ẹ kì í sọ pé ń gbèjà mi, àárín náà ti máa ṣépè fọmọ mi pé àtúkútúkú ẹ̀ lọ́lọ́run mọ́ wù mí kò bọ́ síta. Ó gbèjà ọkọ ẹ̀ náà, gbèjà ọkọ ẹ̀, ó gbèjà ọkọ ẹ̀ o.
Ah.
Wọ́n tún máa bú èmi náà, ó gbèjà mi o. Wọ́n máa bú àdúrà yìí náà, ó lè àdúrà tó mọ ẹ̀ ó jáde fún àdúrà ní ìṣẹ́jú kan rí pé àdúrà nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ wá da gbogbo ẹ wá dàrú. Wọ́n ní ẹni tó bá ṣiṣẹ́ dópin ló máa ń kúkú iṣẹ́ o. Ẹni tó bá ti forí tì dópin òun ló máa ń kúkú iṣẹ́. Mo pè yín kọ̀kọ̀, mo ti bẹ̀ yín. Ẹ̀yin tẹ́lẹ̀ pásọ̀, mo ti bẹ̀ yín. Mo ti bẹ̀ gbogbo yín. Mo ní ẹ má bí ẹ má ìkọ́rọ̀ ìkójú wàhálà lẹ̀ láàrin wa. Náà mo ní kó bẹ àwọn títí ẹ, àwọn títí ẹ lélẹ́yìí o. Àwọn títí ẹ yín o, kì í ṣe àwọn jòsí eléyìí o. Ìgbà tá à ń ṣe báyìí, bọ́ọ̀lù àṣẹ débi tá a lọ. Ẹ wá gbé King White síta àtìyàwó wọn. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Tẹ ẹ bá ń jà láàrin ara iṣẹ́ ẹ̀ lè parí ẹ̀ ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá ṣe bẹ́ẹ̀ yín ọ̀nà bá jà, mo máa dúró nígbà tó bá ìjà mọ́ wù mí. Mo máa dúró bẹ́ẹ̀ nìkan kò lè bá ẹ jà. Ẹnì kan tẹ̀ dẹ̀mọ̀ pé wà lọ́dọ̀ èmi àti ẹjọ́ wa nìyẹn. Jòsí ti pariwo ẹlẹ́lẹ́ni síta. Ṣé wáyé kẹ́yìn fara yín náà tún máa pariwo?